Wàhálà wà o, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Emmanuella àtòṣèré tó bímọ fún Wàsíù Ayinde? Àwọn èèyàn máa ń ṣépè fọmọ Jídé Kòsọ́kọ́ yìí. Èyí lohun tó ṣe. Ọlọ́pàá èwo ń tèpè. Ìjà ń bọ̀ láàrin àwọn òṣèré yìí àti MC Olúọmọ o. Ohun tóṣèré yìí sọ nípa Fúnkẹ́ Akíndélé lágbára o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Season film bí àṣà àwọn olóyìnbó lọ́rọ̀ tó ń lọ láàrin ọkùnrin olórin fújì ní Wàsíù Ayinde àtìyàwó rẹ̀ Emmanuella. Báwọn èèyàn ṣe ń wọ̀ kan tán lòmíì tún ń jáde láti wò. Èyí tó sì wà lójú ọpọ́n báyìí yọ̀pọ̀ èèyàn lẹ́nu. Ó sì ṣòro fún wọn láti gbàgbọ́ pé ohunkóhun lè dobìnrin yìí àtòṣèré ilé wa tó bímọ fún Wàsíù Ayinde, Bísọ́lá Badmus, ṣùgbọ́n tọkùnrin olórin náà sì gbọ́mọ náà di bá a ṣe ń sọ yìí pọ̀. Ní báyìí, ó dàbíi pé àwọn tí Wàsíù Ayinde kò bá ṣe ní ìyàwó rẹ̀ Emmanuella ń bá ṣe báyìí o. Àwọn tó sì mọ bó ṣe ń lọ sọ pé Emmanuella ń ṣe gbogbo nǹkan yìí láti jẹ ojú ọkùnrin tó máa ń pè ní ẹlẹ́bàá yẹ́lò ni. Wọ́n lòun pàápàá ń wo ohun tó lè ṣe tó máa dùn ọkùnrin yìí àtàwọn ọmọ Wàsíù kan tó ń bàjà, nítorí àwọn tí wọ́n ń ṣe fóun pàápàá lábẹ́lẹ̀ kò dáa. Kì í ṣe tuntun mọ́ pé ìjà burúkú ló ń lọ láàrin àwọn tọkọ-tìyàwó yìí tí wọn ò sì tí ì rí yanjú di bá a ṣe ń sọ yìí, ṣùgbọ́n ń ṣe làwọn méjèèjì ń dọ́gbọ́n jojú ara wọn. Àwọn tó sì mọ bó ṣe ń lọ nìkan ni wọ́n mọ̀ pé wọ́n ń jùkò ọ̀rọ̀ síra wọn. Láìpẹ́ yìí ni Malik, ọmọ tó jọ Wàsíù Ayinde bíi ìmúmu tó ṣèrè ilẹ̀ wa ní Bísọ́lá Badmus lòun bí i fún, ṣùgbọ́n tí Wàsíù ò gbọ́mọ náà lọ́wọ́ rẹ̀ ṣọjọ́òbí. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n kí ọmọ náà tí wọ́n sì ṣàjọyọ̀ ọjọ́òbí yìí pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n èyí tó jẹ́ àwọn èèyàn lójú ni ti Emmanuella, ìyàwó Wàsíù Ayinde tó kí ọmọ náà kú oríire ọjọ́òbí. Níṣẹ́ làwọn èèyàn ń béèrè pé báwo wọ́n ṣe pín tan ẹlẹ́dẹ̀ tó fi kan lè mọ̀ọ́mù nú ọ̀rọ̀ yìí. Emmanuella ló gborí ìkànnì yọ ọmọ yìí lọ tó sì kí Malik kú oríire ọjọ́òbí, bẹ́ẹ̀ ló gbàdúrà fún un. Ohun tó kọ síbẹ̀ ni pé bó o ṣe ń ṣọjọ́òbí ọdún míì lónìí, wàá máa dàgbà pẹ̀lú oore ọ̀fẹ́. Kò sí ẹnikẹ́ni tí ó ṣe aburú kankan sí àyànmọ́ rẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò pọ̀ ọ́ mọ́nú ààbò rẹ̀, yóò sì ṣíji bò ẹ́ kí ẹ̀mí rẹ̀ gùn, ọmọ tó rẹwà dáadáa. Ọ̀rọ̀ tí Emmanuella kọ yìí ló jọ àwọn èèyàn lójú tí wọ́n fi ń sọ pé àbòsí wà nínú ohun tó ṣe yìí, àti pé nítorí pé Wàsíù Ayinde kò gbọ́ ọmọ náà ló fi di ọ̀rẹ́ ìyá rẹ̀ lọ́sàn-án gangan tó wá ń kí ọmọ náà kú oríire ọjọ́òbí. Wọ́n ní ńbo ló wà látọjọ́ yìí tí Malik ti ń ṣọjọ́òbí, tó wáá jẹ́ pé ọjọ́òbí ọdún yìí tó ṣe ló wáá bọ́ síta lásìkò tí òun àti Wàsíù ń jà, tó ṣẹ̀ṣẹ̀ wá rìnà rí ọmọ yìí pé òun máa kí kú oríire ọjọ́òbí. Wọ́n ní Wàsíù ló ń fọ̀rọ̀ náà tọ̀ níjà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé kò sóhun tó burú ní ohun tí obìnrin náà ṣe, wọ́n ní kì í ṣẹ̀ṣẹ̀ tó bá kí i, ìgbà tó bá wù ú ló sì lè kí i, káwọn èèyàn yéé dá sí ohun tí ó kàn wọ́n. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ tí Wàsíù náà fi bọ́ síta, tó sì sọ lóde eré kan tó lọ pé wọ́n ní tẹ́tẹ́ lòun ń fowó ta, òun ò tọ́jú ìyàwó, òun ò tọ́jú ọmọ. Ọkùnrin olórin yìí lòun ò ráàyè ẹjọ́ o, òun ò ráàyè ìdọ̀tí, òun ò ráàyè rọ̀bọ̀rẹ́bẹ. Ó lójoojúmọ́ lòun fi ń gbaṣẹ́, láti ibì kan lòun ti ń bọ́ sí èkejì. Wàsíù ní òun ní eré di ọjọ́ kìíní oṣù kẹta ọdún tó ń bọ̀ ni, àti pé lásìkò yìí lòun máa sinmi kí òun tó tún bẹ̀rẹ̀ padà nítorí àyájọ́ ọjọ́ ìbí òun tó máa wáyé ní oṣù kẹta. Tẹ́ ò bá sì gbàgbé, lára ohun tí wọ́n ló fàjà láàrin ọkùnrin olórin yìí àti ìyàwó rẹ̀ ní bí Wàsíù ṣe rọ Emmanuella pé kí àwọn mójútó iṣẹ́ àwọn, kó gbájúmọ́ iṣẹ́ àti àwọn ọmọ rẹ̀, kóun náà sì gbájúmọ́ iṣẹ́ òun, nítorí òun láwọn àkànṣe iṣẹ́ tóun ṣe lórí ilé ìgbafẹ́ tóun ń kọ́, tóun kò sì fẹ́ kóhunkóhun yí ojú òun kúrò níbẹ̀. Akọ̀ròyìn wa rí i gbọ́ pé kò jọ pé Wàsíù máa gbọ́ ọmọbìnrin padà sọ́dọ̀ rẹ̀ mọ́ o. Àwọn tó mọ bó ṣe ń lọ ṣòfófó fún wa pé lóòótọ́ lobìnrin kan ti wà ń pamọ́ tí ó wọlé sílé Wàsíù láìpẹ́ yìí. Ẹni tó sọ fún wa sọ pé ilé ọkùnrin yìí kì í gbófo, bóbìnrin kan bá lọ, òmíì á wọlé ṣáá ni. Yàtọ̀ sí èyí, wọ́n lọ́pọ̀ àwọn ọ̀rẹ́ Wàsíù tí ò fẹ́ràn Emmanuella ni wọ́n ń wá gbogbo ọ̀nà láti má ṣe jẹ́ kí obìnrin yìí padà síbẹ̀ mọ́. Ohun tí òṣèré yìí sọ nípa Fúnkẹ́ Akíndélé lágbára o. Súnmọ́ ni là á mọ̀ ṣe ẹni, èèyàn gbòkèrè níyì lọ̀rọ̀ dà fún òṣèré ilẹ̀ wa ní Fúnkẹ́ Akíndélé. Ohun táwọn míì máa ń sọ nípa òṣèré yìí ni pé kì í bá èèyàn ṣe, ó máa ń ṣe tiẹ̀ lọ́tọ̀ ni. Àsìkò kan sì wà tó jáwọn èèyàn tún ń bú u pé àwọn tó ń ṣeré òyìnbó ló máa ń pè sínú eré rẹ̀, kó tóó di pé òṣèré yìí sọ pé àwọn tó bá bá iṣẹ́ òun mu lòun máa ń pè láì fi ti ẹ̀yà tàbí ohunkóhun ṣe.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn tó súnmọ́ òṣèré yìí dáadáa sọ láìpẹ́ yìí ti yí èrò tí àwọn míì ní nípa arẹwà òṣèré yìí padà, nítorí ohun tí ọmọkùnrin tóun náà jẹ́ òṣèré tó tún máa ń ṣe àwọn eré kéékèèké tí wọ́n ń pè ní skit ní Ayọ̀ọ́lá Akínyọ̀ọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Kamo State sọ nípa rẹ̀ tí ń jẹ́ káwọn èèyàn yí èrò inú wọn padà nípa Fúnkẹ́ Akíndélé. Láìpẹ́ yìí ni ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ yìí tó ní àjọṣepọ̀ tó dáa pẹ̀lú Fúnkẹ́ Akíndélé sọ lórí ètò kan pé Fúnkẹ́ ò rí báwọn míì ṣe ń wò rárá. Ó ló jẹ́ èèyàn kan tó kó gbogbo èèyàn mọ́ra tó sì lawọ́ dáadáa, ṣùgbọ́n àwọn tí ò bá súnmọ́ ni wọ́n máa ń sọ nǹkan míì nípa rẹ̀. Kàmọ́ ní kì í ṣòun nìkan ni Fúnkẹ́ dára sí. Fúnkẹ́ jẹ́ ìyá dáadáa sí ọ̀pọ̀ èèyàn. Àwọn tó bá sì súnmọ́ yóò mọ̀ pé èèyàn dáadáa tó nífẹ̀ẹ́ tó sì lawọ́ ni. Ọmọkùnrin náà sọ pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni Fúnkẹ́ ra fóònù olówó ńlá tówó rẹ̀ lé ní mílíọ̀nù 2 náírà fóun, tó sì sọ pé òun kò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni. Ó ní kékeré lélẹ́yìí inú ọ̀pọ̀ nǹkan tí Fúnkẹ́ ti ṣe fóun tóun máa ń gbé sórí ayélujára. Kì í sì ṣòun nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀ fún. Ọ̀pọ̀ àwọn tó yí i ká ló ti ṣoríṣiríṣi oore fún. Ṣùgbọ́n nítorí pé òun jọmọ oníjàngbọ̀n sí lòun fi máa ń sọ tòun jáde ńgbà míì, bó tilẹ̀ jẹ́ pé obìnrin tí wọ́n tún máa ń pè ní ìyá àbèjì kì í fẹ́ irú nǹkan bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì ti jẹ́rìí pé ká mú ti ẹ̀gàn kúrò, Fúnkẹ́ Akíndélé lawọ́ gan-an ni. Ó kàn jẹ́ èèyàn tí kì í pariwo ara rẹ̀ síta, kì í sì fẹ́ kẹ́nikẹ́ni tó ṣe oore fún sọ síta pàápàá. Bákan náà làwọn èèyàn lu Kàmọ́ lọ́gọ̀ọ́ ẹnu fún ọ̀rọ̀ tó sọ nípa Fúnkẹ́ yìí. Wọ́n ní kì í ṣalájẹṣẹ́. Bẹ́ẹ̀ làwọn míín sì láwọn máa torí eléyìí tẹ̀lé Fúnkẹ́ lórí ayélujára nítorí ọ̀tọ̀ lójú táwọn fi máa ń wò tẹ́lẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ nǹkan ni Fúnkẹ́ ṣe fún òṣèré yìí lásìkò tó bímọ rẹ̀, èyí tọ́kan nú orúkọ rẹ̀ ń jẹ́ Fúnkẹ́. Àwọn èèyàn ṣépè fún ọmọ Jídé Kòsọ́kọ́, èyí lohun tó ṣe. Ọ̀rọ̀ àwọn òṣèré ilé wa tí wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú ti fẹ́ dàbí ọ̀rọ̀ ewúrẹ́ tó jẹ́ pé bí wọ́n bá lé níbì kan tó bá ti gbọ́n tí ẹ̀ méjì pẹ́pẹ́, á tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan ní báyìí o. Ìdí ni pé pẹ̀lú bí wọ́n ṣe ń pariwo tọ́pọ̀ wọn ń sunkún tí wọ́n ń kábàámọ̀ páwọn dìbò fúnjọba tó wà ńta yìí, kò jọ pọ́rọ̀ náà dùn wọ́n rárá, nítorí àwọn kan nínú wọn ti tún kóra wọn jọ tí wọ́n sì ti ń polongo ìbò fún àwọn olóṣèlú ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ fún ìbò alága ìjọba ìbílẹ̀ tí wọ́n tún ló fẹ́ wáyé lọ́jọ́ 12 oṣù tá a wà yìí. Èyí tó jọ àwọn èèyàn lójú ń bẹ̀ ni ọmọ àgbà òṣèré ilé wa ní Ṣọlá Kòsọ́kọ́ tó wà nú àwọn òṣèré náà tó sì ń sọ̀rọ̀ tó ń gba àwọn tó wà ńbẹ̀ yànjú pé kí wọ́n dìbò fún àwọn olóṣèlú tó fẹ́ẹ́ díje fún ipò alága káńsù àti ti káńsẹ́lọ̀. Níṣe làwọn kan ti ń bínú sí ọmọbìnrin náà àtàwọn òṣèré tí wọ́n kó ara wọn lọ síbi ètò náà, tí wọ́n sì ń gbé obìnrin yìí ṣe àwọn èpè kan tí ò ṣeé máa sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń fọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá òṣèré náà. Wọ́n lálátẹnujẹ ni wọ́n àti pọ́rọ̀ kì í dùn wọ́n. Àwọn náà wọ́n káràlú débi tí wọ́n wà lónìí, nítorí àwọn ni wọ́n máa jáde pé káràlú dìbò fáwọn kan. Ṣùgbọ́n tọ́rọ̀ bá di páwọn tí wọ́n gbé wá pé kí wọ́n dìbò fún kò mú ìlérí wọn ṣẹ, àwọn òṣèré yìí kò ní sọ̀rọ̀ mọ́ nígbà tí wọ́n bá ti gbowó iṣẹ́ tiwọn. Wọ́n ní ṣé pẹ̀lú gbogbo ohun tójú aráàlú ń rí, ó yẹ kẹ́nìkan jáde kó máa wá sọ kọ́tà dọ̀tí ọ̀rọ̀ lórí àwọn olóṣèlú. Àwọn tó rí obìnrin yìí níbi tó ti ń pariwo tó sì ń kàǹpéènì kíkankíkan ní ẹ tún ti bẹ̀rẹ̀ òṣì yín, àbí kẹ́nìkan má jáde wá máa sọ ìsọkúsọ fún wa o. Ẹlòmíì tó tún sọ̀rọ̀ ní ó ti gbowó tiẹ̀. Àwọn ọ̀dẹ̀ tó sì ń bá sọ̀rọ̀ tí ó gbẹnu sókè tí wọ́n máa ké ńgbà tó bá yá láàánú wọn ń ṣe mí. Ọláyẹmí sọ ń tiẹ̀ pé ojú gbà mí tì fún ọ, èèlò ni wọ́n fẹ́ẹ́ fún ẹ tó wá ń sọ ìsọkúsọ níbí? Ẹ ti tún bẹ̀rẹ̀ ìwọ orí burúkú yín, àbí káyélujára ṣáà bá wa tọ́jú fídíò yìí nítorí a máa pílè rẹ̀ tó bá yá. Bákan náà ni Folúkẹ́ Dáramọ́lá, òṣèré tó máa ń sábà kópa tọ́ọ̀gì inú eré tí wọ́n ń pè ní Báràká, àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n wà níbi ìpolongo yìí. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tá a lò kọjá yìí lóṣèré ilé wa tó máa ń sábà kópa babaláwo àtolóògùn nínú eré ní Fatai Adékúnlé Adétáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Lálùdé jáde síta tó sì sọ pé wọ́n lu àwọn bíi ẹrú ń gbà polongo ìbò, wọn ò sì fáwọn lówó kankan. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọkùnrin náà ṣe ló ti sọ pé mílíọ̀nù 1.5 náírà ni MC Olúọmọ ṣèlérí láti fún wa nígbà tá a ṣèpolongo ìbò fún Tinubu, ṣùgbọ́n a kò rí kọ́bọ̀ gbà o. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹgbẹ̀rún 10 náírà ni wọ́n ń fún wa fowó oúnjẹ lójúmọ́, ṣùgbọ́n lójijì wọ́n dáwọ́ yẹn náà dúró tí wọn ò fún wa mọ́. Ojoojúmọ́ la fi ń rìnrìn tó tó ọ̀pọ̀lọpọ̀ máìlì, ṣùgbọ́n tó jẹ́ pé mọ́tò ní Musiliu Akínsànyà táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ máa ń gbé tẹ̀lé wa, òun kì í rinṣẹ̀. Ṣùgbọ́n ńgbà tá a parí ìpolongo náà, Wọn ò fún wa ń kọ́bọ̀ o, ṣerú eléyìí dáa? Mílíọ̀nù 1.5 náírà ló ṣèlérí fẹ́mi àtàlápìnní. Òun gan ló ní ká dárúkọ iye tá a fẹ́ gbà, á sì sọ fún un. Àwọn ni wọ́n kó wa lọ síbì kan tí wọ́n kó gbogbo wa jọ sí láti máa ṣèpolongo ìbò fáàrẹ̀. Ẹnikẹ́ni tó bá wà nídìí àìdáa tí wọ́n ṣe fún wa yìí kò ní í ṣe rere. Mo mọ̀ pé wọ́n tún máa wá bá wa lọ́dún 2027, à ń dúró dè wọ́n. Èyí ni díẹ̀ nú àwọn ọ̀rọ̀ tí ọkùnrin òṣèré náà fi ìkanra sọ. Ṣùgbọ́n ọ̀gá àwọn onímọ́tò MC Olúọmọ tí wọ́n fẹ̀sùn kàn náà ti jáde o. Ó lóun kò gbéṣẹ́ ráwọn èèyàn náà o, àti pọ́pọ̀ nǹkan lòun ṣe fún wọn tí òun ò fẹ́ máa sọ jáde. Ọkùnrin yìí ní ọ̀pọ̀ wọn wọ́n finú fẹ́dùn wá síbi táwọn ti ń ṣe ìpolongo yìí pé Aṣíwájú Tinubu làwọn fẹ́ ṣiṣẹ́ fún. Akínsànyà lòun kò fẹ́ bá àwọn èèyàn náà fa ọ̀rọ̀ kankan, òun fáwọn lé ẹ̀rí ọkàn wọn àti ìwà wọn lọ́wọ́. Ká rántí pé òṣèré ẹgbẹ́ ẹ̀ tó dárúkọ lásìkò tó ń sọ̀rọ̀ náà, Ganiu Nafiu, tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni Òòṣà ló kọ́kọ́ jáde sọ̀rọ̀, tó sì fi àìdùnnú rẹ̀ hàn póun kábàámọ̀ póun polongo ìbò fún Ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2025. Ọkùnrin yìí ní ohun tí wọ́n fún wa ní ìnira tá à ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. A polongo ìbò pẹ̀lú ìdùnnú fún wọn ńgbà yẹn lọ́hùn tá a ti rò pé mẹ̀sáyà wa ti dé. Odidi oṣù 12 ló tá a fi ń polongo ìbò. Níṣẹ́ làwọn èèyàn ń gbé wa ṣépè kíkankíkan bíi wèrè. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ́ọ́ bọ́ra ẹ̀ sí hòhò létí òkun ò ní gbàgbé èpè burúkú tí wọ́n ṣẹ́ fún un. Títí di bá a ṣe ń sọ yìí, wọn ò tí ì yéé sọ̀rọ̀ sí i. Ojoojúmọ́ ni wọ́n ń fi fídíò náà ránṣẹ́ sí i. Bí wọn ò bá tiẹ̀ fún wa ní nǹkan kan, kí wọ́n máyédẹrùn fún wa lórílẹ̀‐èdè yìí. Bàbá ti tún ń múra láti ṣe sáà kejì. Ṣé ká tún wáá máa fi gbogbo agbára wa ṣépè fún wọn ni? Bóyá àtìlẹ́yìn tá a máa ṣe fún wọn lẹ́ẹ̀kejì tí wọ́n bá fẹ́ẹ́ gbàpótí ni ká máa ṣépè fẹ́nikẹ́ni tó bá dìbò fún wọn. Ṣé Ṣèyí máa lóun kò ráwa àgbààgbà òṣèré yìí ńgbà tá à ń ṣèpolongo ni? Ṣojú ẹ̀ fọ́ ni? Abomọ̀ọ́mọ̀ fojú pàwọ́ àgbà òṣèré wọ̀nyí rẹ́ tó wá ń sáré kiri òkè ọya tó ń sanwó ọsibítù wọn. Ṣé kò sáwọn tára wọn ò yá ńlẹ̀ Yorùbá ni? Báyìí lọkùnrin náà fìbínú sọ̀rọ̀. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lọkùnrin náà sọ láti fìbínú rẹ̀ hàn lórí bí nǹkan ṣe ń lọ àti ìhà tí wọ́n kọ sí wọn lẹ́yìn tí wọ́n ṣe ìpolongo fún àwọn olóṣèlú tán. Bákan náà ni òṣèré ní Bukola Adékọ̀bẹ́ táwọn olólùfẹ́ ń pè ní Aminatu Pàápàá sọnù ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe póun tọrọ ìdáríjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n dáríjì òun, kí wọ́n má bínú póun jáde láti sọ pé kí wọ́n dìbò fún Tinubu. Ó lóun kábàámọ̀ póun ṣe bẹ́ẹ̀. Ìlú yìí náà la sì wà nígbà tágbó òṣèré ní Ẹ̀bùn Olóyèdè tí gbogbo èèyàn mọ̀ sí Ọláìyá Igwe jáde síta lọ́dún 2025 tó sì lọ sétí odò òkun níhòòhò ọmọlúàbí tó lóun lọ́ọ́ gbàdúrà fún Tinubu kó lè darí orílẹ̀-èdè yìí. Ó sọ ńgbà náà pé ẹ̀mí kan ló ní kóun ṣe bẹ́ẹ̀. Èyí lọ́pọ̀ èèyàn rí ńgbà náà tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í bú u, tí wọ́n sì ń gbé ṣépè pé ṣé nítorí àtijẹ àtimu yìí náà ló fi hurú ìwà bẹ́ẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́dún 2027 láàrin àwọn òṣèré wọ̀nyí pẹ̀lú àwọn olóṣèlú lẹ́nikẹ́ni ò tí ì lè sọ.